Ẹ̀ lè kú ni, torí album sì máa jáde lórí ọ̀rọ̀ ẹ̀yin ará Ìlọrin. Yes, so kẹ́ ló gbáradì. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe ń sìn, kẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Nǹkan tẹ́ bá tíra, tẹ́ bá fẹ́ sà, oògùn tẹ́ fẹ́ sà, torí ẹ lóògùn, ẹ lóògùn, olóògùn ni yín. Ẹ kàn ń fi Kùránì bojú ni. Ẹ lọ bẹ̀rẹ̀ sí ní sàǹsìn. Ṣùgbọ́n the only one tí máa fún yín ní pé èyí tẹ́ ẹ bá lè forí yín gbé tọmọtọmọ, tẹbítẹbí yín, tẹ́ lè forí kó, òun ni kẹ́ ẹ sà. Torí tẹ́ ẹ bá ti lọ, tẹ́ bá lọ kọjá yín, tẹ́ lọ sí gbogbo yín máa run pọ̀ ni. Ẹ máa gbogbo yín pátápátá máa run pọ̀ ni. Olóògùn ni yín, olóògùn mi ìpúrọ́. Tó bá tẹ́ bá fẹ́ evidence, máa fi hàn yín. Èmi ò kí ń sọ̀rọ̀ without evidence. Ṣó ti yé yín? Olóògùn, olóògùn ló pọ̀ jù nù yín. Olóògùn burúkú ni yín. Ẹ̀yin èèyàn, ẹ máa wò ó, olóògùn burúkú làwọn àwọn Ìlọrin. Ìlọrin, mo tún yín pè, kò ní. Ẹ má ti jẹ́ kí n ṣe pé kì í ṣe irú èpè yẹn mo fẹ́ ṣe fún yín. Àwọn gbogbo èpè tẹ́ ń ṣe fún mi, mò ń kó jọ. Ẹ rí pé mi response sí èpè yín mọ́, mò ń bá yín kó jọ ni. One verse péré nínú Ifá ni màá gbé jáde fún yín tí màá fi ti gbogbo ẹ̀lú yín lórí. Ṣẹlẹ̀ ìgbádùn mi.
Òògùn dáa, àdébì ní aṣọ òògùn.
Sallallahu alayhi wa sallam.
Ẹsìn gbẹrẹ ẹ lò ká, ẹ bá tẹ ẹ bá kú lọ́ka.
Ṣé mo parọ́? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣé mo parọ́? Ẹ jọ̀ọ́, kó bá wa yọ jáde, kó bá wa yọ jáde níbi tí Muhammad ti kọ́ sínú Quran àbí hadith tó ti kọ́ wọn pé ẹ mú òka kẹ fi gbá wọn, ọ kẹ ṣe báyìí, kẹ ṣe báyìí, kẹ ṣe báyìí. Kó bá wa yọ jáde. Ẹlẹ́bọ, ẹlẹ́bọ tẹ́ ń pariwo yìí ló ní oògùn. Oògùn tẹ́ ń pariwo yìí, ẹlẹ́bọ ló ní. Àwa ẹlẹ́bọ ni Olódùmarè jogún ẹ̀ fún. Bàbá àwa Ọ̀sanyìn ló ní. Ṣó ti yé yín? Àbí mo purọ́ ni? Ẹ ń ṣoògùn náà, olóògùn ni gbogbo yín. Ẹ kàn ń bú àwọn èèyàn ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹlẹ́bọ ló lóògùn. Àwọn tó ń gbébọ ló ní oògùn. Ẹ wá lọ kọ tán, ẹ wá máa fi òṣùká wèrè, ẹ gbé ẹrù bú, ẹ gbé sórí, ẹ wá máa fi tún máa bá àwọn oníṣẹ̀ṣe jà. Ẹ fi máa bá oògùn, that same oògùn, oògùn tó jẹ́ pé oníṣẹ̀ṣe ló ní, ẹ lọ kọ lọ́wọ́ wọn tán, ẹ wá jáde, ẹ wá gbé, ẹ wá wé net 16 yards or 20 yards, ẹ wá gbé jáde, ẹ wá gbé Kùránì, ẹ wá máa fi oògùn yẹn báyàn jà. Ẹ jọ, oògùn tí òkúta gidi, oògùn tí òkúta gidi tó mú lọ sí odò Yemọja ní Ìlọrin lọ́jọ́ kìíní àná, tó lóun fẹ́ fi lọ pollute odò Yemọja, tó ní pé òun fẹ́ fi lọ ró odò Yemọja. Ẹ jọ, oògùn yẹn, ṣé inú Kùránì ló ti rí àbí inú àdìt ló ti rí? Ẹ sọ fún mi ibi tí Muhammad ti kọ́ yín bó ṣe ń ṣe oògùn, ibi tí Allah ti kọ́ yín bó ṣe ń ṣe oògùn, ẹ gbé jáde. Àbí mo purọ́? Ẹ jẹ́ n tún play ẹ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ṣebí bàbá wọn ní Ìlọrin. Àbíbù Lágbàjì kọ́ leléyìí. Ṣé ti rí? Ẹ̀rí jọ̀yẹ̀ tí mo play ibi tí ẹ̀ òkúta gidi náà tó ti sọ fún ìyá ọlọ́ṣun pé kó máa lo oògùn. Ẹ ń lo oògùn, ẹ tún bu, ẹ wá ń bú ẹlẹ́bọ. Ṣé ìyá ìyá baba ńlá kó ànábì ló ní oògùn? Ẹ dá mi lóhùn. Oògùn yẹn ó jọ ti Arabic. Whatever, that's your F business. Master atok rubbish tó ń jẹ́ anything tó bá fẹ́ pé, it is your, you are entitled to your opinion. Ṣó ti gbọ́? That's the only reply that I will give you. So mo wá sọ̀rọ̀, mo kọrin fún yín, orin yín. Ṣèbọ́ ọmọ mọ̀ọ́mọ̀ ni yín, ṣèbábúrò mọ̀ọ́mọ̀ ni yín, ṣèbí ẹrú Allah tó jẹ́ tí mọ̀ọ́mọ̀ jẹ́ ránṣẹ́, ṣèbóhun ni yín tó yẹ kẹ́ accept ẹ̀ tọkàntọkàn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní defend.
Àwọn kan bá tún ní, àhà, ẹ ṣé Muhammad nìkan ni ó fẹ́ ọmọ lọ́mọdún 6 ni? Ẹ ṣèbí Mary náà ọmọdún kìíní kan. So ẹ ti accept, so kí wàá ní ìjà? Ẹ ti ó mì pé ẹ accept pé nǹkan tí mò ń sọ òótọ́ ni. Kí lẹ wá ń ṣépè fúnra yín fún? Tẹ́ ń ṣépè fún àwọn ọmọ yín, tẹ́ ń ṣépè fún gbogbo àrọ́mọdọ́mọ yín, gbogbo family, gbogbo generation yín, kí lẹ̀ ń ṣe fún? Ẹ tí bẹ̀rẹ̀ o, èpè yẹ ẹ máa ṣe dáadáa, ẹ lọ wá lójú pálí, torí eléyìí tí mo release yìí, ẹ single ni. Ẹ rí i pé orin kan kò tiẹ̀ tó 1 minute tẹ́ fẹ́ kú. Máa ṣe album, odindi album máa ṣe fún eléyìí. Kò dẹ̀ sí beat ń bẹ̀, beat máa wà tẹ́ máa rí jó, tẹ́ máa jó sí dáadáa, tẹ́ máa kó mọ́lẹ̀. Ìyẹn ti lọ bẹ́ẹ̀. So lórí ètò tí mo fẹ́ ṣe, ẹ má bínú o, mo ní láti kọ́kọ́ address àwọn people yìí ná kí n tó bẹ̀rẹ̀ fully. Lórí ètò tí mo fẹ́ ṣe, ẹ ètò yẹ mo kọ síbẹ̀, mo ní ṣé ànábì yín, ẹ jẹ́ n wò ó dáadáa kí n wò kọ́ tí mo kọ. Ṣé ànábì yín, ẹ mo ní ṣé àwọn bàbá wa, bàbá ńlá bàbá wa, àwọn bàbá ńlá bàbá wa, ṣé àwọn ni oní àṣìṣe? Nítorí ẹ̀ ń pè wá ní aláṣìṣe, oníṣẹ̀ṣe ni wá, aláṣìṣe yẹ lẹ́nu yín ni. So mo á bèèrè pé ṣé àwọn bàbá ńlá bàbá tiwa, ṣáwọn ni aláṣìṣe ni, àbí ẹ̀sìn burúkú tó gbé wá fún yín tí Muhammad yín lead, tánàbí yín lead, ṣé àwọn ni òun ni aláṣìṣe? Ká wá wẹni tó jẹ́ aláṣìṣe náà, ẹ wá jọ́ọ̀jì ẹ̀ fúnra yín, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ lọ́gbọ́n, tẹ́ lọ́pọlọ, kódà ẹ̀yin tẹ́ ṣì wà nínú ẹ̀sìn wèrè yìí gan, tẹ́ ṣì tẹ́ wà nínú ẹ̀sìn wèrè, mo mọ̀ pé tẹ́ ti ń rò pé ok, tẹ́ ti ń béèrè one or two questions, ẹ̀yin náà ẹ wá gbọ́ ilé fúnra yín. Mi ní jẹ́ ṣọ́ yóò ní gùn torílẹ̀ ti ṣú already, ṣó ti yé yín? But torí pé mo ti promise pé mo máa jáde, èmi ò dẹ̀ kí n láì kí n máa promise kí n máa fulfill rẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe ní lẹ́yìn mo pẹ́ kí n tó kúrò níbi iṣẹ́. Ẹ ṣeun bàbá mi Ọlákúnlé. Mo pẹ́ kí n tó kúrò níbi iṣẹ́, ṣe understand? Ẹ̀hẹ́. So normally 5 o'clock mo máa ń ṣe tán, but lẹ́nìí mo pẹ́, ìtorí ẹ̀ ní 5 o'clock níbí báyìí kẹ̀dẹ̀rẹ̀ 10 o'clock ní Nàìjíríà. So kíní dẹ̀ la wà yìí, seven something, so nǹkan bíi six something ni mo kúrò níbi iṣẹ́ kí n tó lè àwọn wèrè tán lèmi ò ní iṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àwa níṣẹ́, ṣe ti gbọ́. Ok, ẹ já bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ o. Mo fẹ́ béèrè ní ìbéèrè, mo béèrè question mark, kò fàjà o, ìbéèrè ni mo béèrè. Ẹ̀yin alákatakítí, ẹ̀yin alákatakítí olóṣùká, ẹ fún mi ní answer ní, mi ìfẹ́ wàhálà o. Ìbéèrè mo béèrè o, ìbéèrè ò dẹ̀ fàjà o. Anybody ló lè lọ sórí page ẹ̀ kó lọ béèrè béèrè o. Now ẹ máa gbọ́ o, mo ń bọ̀ o, ẹ má bínú fa. Ẹ rí, mo ti ń ṣèdè wọn fa. Mo ń bọ̀ o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọkùnrin tíyàwó rẹ̀ lọ ṣe ṣìnà, ṣìnà tíyàwó rẹ̀ lọ ṣe nì tó bá fi di oyún, ẹni tó ṣe ṣìnà pẹ̀lú rẹ̀ yẹn, òun kọ́ ló ní ọmọ, ìwọ ló gba ọmọ. Ìwọ ọkọ ló máa ṣe kí ni o, ló máa gba ọmọ yẹn. Torí wípé.
Ẹ ní sùúrù. Àbí mo rò pé ṣé mi nìkan mò ń gbọ́ kí ni? Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ pé yes, ẹ gbọ́. Ṣé gbọ́ nǹkan tí mo play sí? Ìgbà tí mo rí fídíò yìí, ara mi bù mọ́ aṣọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ jẹ́ n tún play kẹ́ gbọ́ o.
Ṣìnà tíyàwó rẹ̀ lọ ṣe nì tó bá fi di oyún, ẹni tó ṣe ṣìnà pẹ̀lú rẹ̀ yẹn, òun kọ́ ló ní ọmọ, ìwọ ló gba ọmọ. Ìwọ ọkọ ló máa ṣe kí ni o, ló máa gba ọmọ yẹn. Torí wípé ọmọ ṣìnà ni, right, ṣùgbọ́n ìwọ ló ní ìyàwó, ẹni yẹn kọ́ ló ní ìyàwó. Lànà bí sọ pé àlùwáládùn lè sọ ibi lè fẹ́ràṣì. Ọkọ tó tíyàwó ń bẹ nínú ilé rẹ̀ yẹn, òní ó gba ọmọ yẹn, kì í ṣe ẹni tí wọ́n lọ ṣe ṣìnà pẹ̀lú rẹ̀.
Ok, ẹ ti gbọ́. Wọ́n ní ànábì sọ wípé, ànábì sọ wípé yóò mìn pé ànábì ló instruct yín bẹ́ẹ̀. So mi jẹ̀bi tí n bá sọ fún yín pé nínú àwọn baba ńlá bàbá wa, àwọn ancestors ti wa àti ànábì yín, ta ni aláṣìṣe? Ó ní wàlíwáládì. Ẹ má jẹ́ n sọ yẹn torí mi ò gbédè ìgbédè ebú, èdè Yorùbá nǹkan ìyìn tí gbọ́ dáadáa, táwọn lọ máa kéde burúkú. But ẹ ṣáà ti gbọ́, bàbá yẹn sọ ní èdè Yorùbá, so gbogbo wa la understand. Ẹ ṣé ìyá mi Jọkẹ́, ẹ ṣé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi Thank you, bàbá mi Sàlámì, ẹ ṣé, ẹ ṣé, bàbá mi Ọlá Onípẹ̀kun, ẹ ṣé, mo dúpẹ́. Everybody, thank you. So ṣe gbọ́, ó ní Muhammad sọ wípé tí ìyàwó tí èèyàn fẹ́ sílé tó bá lọ ṣe ṣìnà níta, tó bá lóyún, ó ní Ànábì sọ wípé ẹni tó ní oyún yẹ ni ọkọ tó wà nílé yẹ, pé kì í ṣe ẹni tó ní ṣìnà yẹ. Ẹ ṣáà ti tó ṣe tó tí yóò fún ẹni yẹn lóyún. Ẹ ṣáà ti gbọ́, ẹ ti gbọ́, ẹ máa gbọ́ lọ o, mò ń bọ̀ o. Tani Ọlọ́run sọ̀rọ̀ ń bíbọ̀, mo ò fẹ́ play ohun Tani Ọlọ́run toró wà lára nǹkan tí wọ́n ṣe fẹ́ lọ́ṣe lọ jí Tani Ọlọ́run gbé, tọ́n ṣe fẹ́ kó sọ̀rọ̀ mọ́, toró ń tàṣírí wọn. Èmi dẹ̀ ti sọ fún yín, Tani Ọlọ́run tó máa jáde máa pọ̀, so máa wá mọyì àwọn tẹ máa gbé, ẹ gbé àwọn èèyàn ẹ táyà. Thank you, bàbá mi Babátúndé. Ẹ máa gbọ́ o.
Ní sọ̀rọ̀ n tó excuse tí mo rí wá fún ni pé n tó súnmọ́ náà ni pé bí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí àjọ̀dún kan, àbó ṣẹ̀ṣẹ̀ mú schnapps, àbó gbé nǹkan kan lura tó, torí èyàn ó ti rí nínú ìsọ̀rọ̀ sí rẹ̀ kò balance dáadáa nínú ọ̀rọ̀ tí ń sọ.
Tani Ọlọ́run ló ń bá wí yẹ o, ẹ má ṣe mistake, ó ń bá Tani Ọlọ́run wí ni o. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé mi ì fẹ́ play part tí Tani Ọlọ́run analyse, ṣóyè yín? Tani Ọlọ́run analyse nǹkan tí bàbá yẹn sọ. So eléyìí wá ń sọ wípé Tani Ọlọ́run ti mú nǹkan yó ni, bóyá wọ́n ṣẹ̀ parí àjọ̀dún kan, ó ti mu schnapps, ó ti mú nǹkan yó ni Tani Ọlọ́run fi ń sọ bẹ́ẹ̀, ṣe understand? So ó possible kó jẹ́ wípé èmi náà a ṣẹ̀ parí àjọ̀dún kan bí yìí ni. Ó possible kó jẹ́ pé èmi náà ṣe parí àjọ̀dún kan bí yìí ni, tèmi náà dẹ̀ ti mu schnapps abẹ́ mu, ṣó ti yé yín? Ẹ máa gbọ́ lọ o.
Eléyìí tó jẹ́ ọ̀rọ̀ àwa mùsùlùmí ó ní wípé irú ideology yìí, irú èsì tọkùnrin yẹn fọ̀, èmi rí i pé is an intentional effort láti fi ọkùnrin sí difficult position. Ní tí mo gbà lérò pẹ̀lú rẹ̀ ni pé ṣé kọkùnrin ó ronú kú ni? Kí gan ni èrè ọkùnrin pé yẹn fẹ́ yàwó? Kí ni èrè ọkùnrin pé yẹn fẹ́ obìnrin níṣù àti lọ́kà? Ẹ máa gbọ́ o, nínú òfin tiwọn àbí according to their own belief, right, ọkùnrin tó gbéyàwó sílé, ẹnìkan níta yóò bá ìyàwó rẹ̀ sùn, yóò gbádùn ìyàwó oníyàwó. Ení ẹlẹ́ẹ̀kejì ni pé kò sí jìyà kankan bó ṣe lè wù kó mọ fẹ́ nìyẹn fọkùnrin yẹn. Ó di mélòó? Ó di méjì.
Ok, hold on, gbẹnu dákẹ́, gbẹnu dákẹ́, àfà, gbẹnu dákẹ́. Number one, ó kọ́kọ́ sọ, ó ní pé nínú ìṣẹ̀ṣe, nǹkan tó ń try láti sọ nìyẹn. Ó ní ẹni tí ó bá ìyàwó oníyàwó sùn, ó kọ́kọ́ gbádùn ìyàwó yẹn ná, number one. Ó wá ní ẹlẹ́ẹ̀kejì, àtúwá sọ pé ẹni yẹn ló ní ọmọ, pé ṣafẹ́ afẹ́ pa ọkọ tó jẹ́ ọkọ ìyàwó gangan ni. Ó wá ní nínú ẹ̀sìn tiwa, ó ní pé kò pé nínú ẹ̀sìn tiwa kò sí ìjìyà fún ẹni tí ó ṣe ṣìnà pẹ̀lú ìyàwó oníyàwó. Jọ, níbo ló ti kà á bẹ́ẹ̀? Wá sọ fún wa. Ó kọ́kọ́ ṣe propaganda. Mo sọ fún yín wípé ṣe rí àwọn ẹlẹ́sìn alákatakítí yìí, wọn ò lè tajà wọn láìsí ṣẹ̀ṣe, wọn ò lè tajà wọn láì ba ìṣẹ̀ṣe jẹ́. Ó ní nínú ẹ̀sìn wọn kò sí ìjìyà fún ẹni tó bá bá ìyàwó níyàwó sùn. Ẹ̀yin babaláwo, ẹ̀yin ìyá nífá, ẹ̀yin ìyá lórìṣà, ẹ̀yin oníṣègùn, ẹ jọ̀ọ́, ẹ wá sórí comment section mi tó bá jẹ́ pé ìsìn ilẹ̀ ń wò mí, àbí lẹ́yìn ìgbà tí bá ṣe show ìbí tán. Ẹ gbọ́, ṣé nínú ìṣẹ̀ṣe, ẹni tó bá bá ìyàwó níyàwó sùn kò ní jìyà? Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ síbẹ̀. Anytime tẹ́ bá rí question tí mo béèrè yìí, ẹ bá ń kọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò sí ìjìyà fún ẹni tó bá bá ìyàwó níyàwó sùn nínú ìṣẹ̀ṣe? Because ìwọ̀nba àgbà tẹ́mi ti lò níṣẹ̀ṣe yìí, èmi mọ̀ pé ìjìyà ńlá wà fún ẹni tó bá bá ìyàwó níyàwó sùn. As a matter of fact, babaláwo tí babaláwo báyìí, tí ìyàwó babaláwo bá jókòó síbì kan nínú ìṣẹ̀ṣe, ibi tó lè dé nínú ìṣẹ̀ṣe, tí ìyàwó babaláwo tó bá jókòó sórí chair báyìí, babaláwo míì tó jẹ́ pé òun kọ́ ló níyàwó kò lè jókòó síbi tí ìyàwó babaláwo yẹn ti dìde.
Kẹ bá lè mọ bó ṣe lè tọ́ ọgbẹ́. Ìjọ tí mo kọ́kọ́ gbọ́ kínní yẹn gbà tí mo di oníṣẹ̀ṣe, mo wá lanu à ó lè tó yẹn ni. Ó ní yes, because I believe wípé indirectly or no, indirectly or directly pé, ah, you never miss too much. Babalá ìlú, ẹ káàbọ̀, ẹ tí miss jù. Ṣe understand? Eléyìí wá ń parọ́, bó ṣe máa ń ṣe propaganda wèrè wọn nìyí. Ó wá parọ́ wá ní pé nínú ìṣẹ̀ṣe pé kò sí ìjìyà fún ẹni tí ó báyàwó níyàwó sùn. Irọ́ ni o, ẹ má gbọ́ o, ẹ má dá lóhùn o, irọ́ ló pa o. Ẹni tó bá báyàwó níyàwó sùn nínú ìṣẹ̀ṣe, ìjìyà ńlá wà fún. Ẹ máa gbọ́.
Ìyàwó yẹn tó
Ṣẹ́rẹ́ àwọn ìjìyà tó wà fún tiwọn, ìjìyà tó wà fún èèyàn tó bá báyàwó níyàwó sùn nínú ẹ̀sìn wọn, ìjìyà jáànámọ̀ ló wà o. Wọ́n máa lọ sínú iná, iná fake, iná wèrè tí ò rí o, iná inú pépà. Òun ní ìjì. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi Prince. Èèwọ̀ ní èèwọ̀. Ìjìyà iná jáànámọ̀ òun ló wà fún ẹni tó bá báyàwó níyàwó sùn nínú ẹ̀sìn alákatakítí o. Inú èèyàn tó báyàwó níyàwó sùn á wá máa dùn because ó mọ̀ pé iná yẹn kò rí, á mọ̀ pé iná yóò rí, pé iná fake ni. Ṣe understand? But àwa ní ilé ayé yìí, kó tó kú ni ó ti jìyà ìyà pé o báyàwó níyàwó sùn, ó jẹ́ kó o tó kú. Kò sọ̀rọ̀ pé à ń dúró de jáànámọ̀ kankan. Sọ ti yé yín báwọn, ẹ mọ̀ gbọ́.
Yóò tún wá gbé oyún ẹlòmíì sínú, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, èyí tó jẹ́ pabambarì, ni pé ó tún wá lẹ́tọ̀ọ́ láti wá sọ pé ọmọ mi ti ń bẹ nílé yín ni mo wá gbà. Ṣé kí ọkùnrin ó ronú kù ni? Ní ọdún 2021, fáwọn tá a bá ń follow happenings around Nigeria, ẹnìkan tó jẹ́ banker, wọ́n ló commit suicide látara wípé ó discover wípé mẹ́ta nínú ọmọ mẹ́rin tíyàwó òun bí fóun, wọn kì í ṣe títí òun. Inú Islam, Anabi Muhammad sallallahu alaihi wa sallam ń sọ fún wa pé alwaladu lil firashi walil ahiri alhajar. Anabi ní ẹni tí wọ́n bímọ nínú ilé rẹ̀, bẹ́ẹ̀ ni hadith tó fẹsẹ̀ múlẹ̀ ni, ẹni tí wọ́n bímọ nínú ilé ẹ̀, òun ló lọ́mọ. Ẹni tó ṣe zìnà, tó fún ìyàwó ẹlòmíì lóyún, ìjìyà níbẹ̀ fóun, ìjìyà tó le koko òun níbẹ̀ fóun. Ní tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé lọ́dọ̀ tiwa gẹ́gẹ́ bí mùsùlùmí, a gbà wípé marriage is sacred, is a sacred institution. Irú view báyìí pé kẹ́ni tí ò ẹni ò fẹ́yàwó, ò tọ́jú ìyàwó, ò gbéyàwó sílé, irú view báyìí ó wà so toxic fún marriage, ó wà so toxic fáwọn ọkùnrin. Ọkùnrin tí ń ṣe wàhálà lójú méjèèjì lọ́sàn-án lóru, kí wọ́n wá sọ fún pé tọ̀ ọmọ ò kò kí ń ṣe tiẹ̀. Nǹkan tí Islam rí tí Islam fi ní rárá. Tó tẹ̀lé nínú ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ mọ̀ ni pé irú view yìí.
Ṣé ti gbọ́? Ẹ ti gbọ́ view wèrè àbẹ́ ẹ gbọ́ view? Ẹ gbọ́ view burúkú. Ó ní pé Islam sọ wípé, ànábì wọn sọ wípé tí obìnrin bá lọ ṣe ṣìnà níta, pé ọkùnrin tó ní tó fẹ́yàwó yẹ, òun ló ní ọmọ ṣìnà tó lọ ṣe. Àwọn bàbá wa dẹ̀ sọ, àwọn bàbá onílàákàyè, àwọn bàbá bàbá tó jẹ́ wípé orí wọn pé, àwọn bàbá tó rí wọn work, tó smart, tí wọ́n ń ṣe àwọn bàbá tí ẹ̀sìn wèrè ti kó sí wọn lórí. Wọ́n ní ilé tó ń tòrò, ilé tó ń tòrò, ẹgbọ́wé yẹ pé ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ilé tó ń tòrò, pé ọmọ àlè ibẹ̀ kò tí ì dàgbà. Ẹ máa bá mi ká lọ o, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. Ẹ jẹ́ kó kan àwọn wèrè alákatakítí Ìlọrin tó wá ń ṣépè fún grandpa wọn àti gbogbo family wọn àti ọmọ wọn àti ìyàwó wọn, gbogbo wọn lórí comment section mi, torí mo fún wọn ní wákà wákà single wákà péré tí ò tó 1 minute tí wọ́n fẹ́ ya wèrè. Ẹ bá ń ṣí ẹ̀kọ́ wọn, ẹ̀sìn wọn àti mọ̀ọ́mọ̀ wọn, nǹkan tó ní kán máa ṣe. Àwọn bàbá wa ní pé ọmọ ilé tí ó sì ń tòrò, ọmọ àlebè ò tí ì dàgbà. Ẹ wá wò bóyá àwọn bàbá wa yẹ, bóyá wọ́n gbọ́n àbí wọn ò gbọ́n ju ànábì wọn lọ pẹ̀lú ideology. Ṣe rí ideology yẹ, èmi ò wà against yẹ o, ṣùgbọ́n ideology yẹ ní ilẹ̀ Saudi nìkan, ilẹ̀ Arabia, ilẹ̀ ibi tí mọ̀ọ́mọ̀ ti wá, ibẹ̀ nìkan ló ti máa work. Kò lè work ní ilẹ̀ àwa káàárọ̀ òjìrè. Ṣó ti yé yín? Mi ò ní problem pẹ̀lú ideology yẹ, because wọ́n ní pé bá ṣe ń ṣe níbi nílé ẹni, ó yà èèwọ̀ ni níbòmíì. Ṣó ti yé yín?
So mi condemn ideology yẹn, ṣùgbọ́n fún àwọn akatakí, àwọn Arabu, òun ni ideology yẹn work fún, kò work fún àwa ń bí. Bẹ́ẹ̀ ṣe lọ sí Mọ́kà lọ́jọ́ kìíní àná, bẹ́ẹ̀ ṣe lọ sí Mọ́kà tẹ́ ẹ̀ lè jẹ oúnjẹ tí wọ́n ń jẹ ń bẹ̀, tẹ́ fẹ́ kú, ìfà ìmíì kú, ẹlòmíì kúnú yín tó lọ sí Mọ́kà yẹn, oúnjẹ wọn ẹ̀ gbádùn, ẹ̀ lè jẹ́. Àbí ṣé Oríyọmí Hamzat ò wá sọ fún wa? Àbẹ́mi mo form ẹ̀ tó jẹ́ pé àmàlà àti ewédú àti gbẹ̀gìrì ní gbogbo yín wá kiri? Àwọn oúnjẹ tó jẹ́ wípé bàbá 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 ńlá bàbá wa tó jẹ́ ẹlẹ́bọ, àwọn rúmọlẹ̀, àwọn ló invent oúnjẹ yẹn. Ṣẹ̀bẹ́yìn kàn dáyé, wọ́n bí yín, ẹ̀rí àmàlà, ẹ̀rí ẹ̀bà, ẹ̀rí yán, ẹ̀rí fùfú, àbí ẹ̀rí ògì, ẹ̀rí ẹ̀kọ, ẹ̀rí mọ́ínmọ́ín, ẹ̀rí àkàrà. Ẹ̀ mọ bó ṣe délé ayé, ẹ mọ bí àwọn oúnjẹ yẹn ṣe délé ayé. Ọpọlọ yín ò dẹ̀ sọ fún yín. Ẹ jókòó rí kẹ́ béèrè pé, "Ah, báwo tiẹ̀ ni? Ta ló invent àmàlà náà?" Ẹ béèrè, ta ló kọ́ wa bá ṣe ń gbin iṣu? Have you ever sit down to ask yourself that question? Who taught us, we ọmọ káàárọ̀ òjire, bí wọ́n ṣe ń gbin ata? Ṣó o ti jókòó rí? Ìgbà tó ṣe pé Kùránì wèrè ló máa ń kó sórí, tíra òṣìlẹ̀ ń kó sórí, ẹ kì í ronú bẹ́ẹ̀. Èyí tó lóun kàwé inú yín, tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn wèrè yìí, ẹ máa switch ní gbà àwádà, ọpọlọ yín ò ṣiṣẹ́ mọ́. Have you ever sat down and sit and ask, ta ló kọ́ wa bí wọ́n ṣe ń gbin àgbàdo? Who was the first person to plant àgbàdo ní ilẹ̀ káàárọ̀ òjìrè? Ṣé ẹ ti rò rí? Ta ló kọ́ wa bó ṣe ń gbin ẹ̀gẹ́? Have you ever asked pé kí ẹ̀rọ pápápìpù tó fi lọ́ máa ń lọ gàrí, tó fi ń lọ ẹ̀gẹ́ kó tó délé ayé? Ẹjọ́, have you ever sit down to ask yourself pé báwo ló ṣe ń ṣe gàrí láyé jọ̀hún? Ẹ gbogbo yín ò lọ, ọpọlọ yín ò ṣiṣẹ́. The only time tọpọlọ yín ò sí tẹ wá, because ọpọlọ yín gan ṣiṣẹ́ ń bẹ̀ hàn, ẹ wà nítorí pé mo kọ wákà, mo kọ wákà, wákà tó real, with facts, with evidences. Ẹ wá ń kú but tó bá jẹ́ nǹkan tó make sense, ẹ ní ronú débẹ̀. Ẹ mọ̀ gbọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sí ẹ sọ yìí, ẹ bá ń sí ẹ, ẹ mọ̀ bínú, ìmọ̀ sọ èdè lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí kíní nǹkan mi lára gan. Ẹ táwọn bàbá ńlá bàbá mi tí wọ́n ti gùn mí, so ẹ bá ń gbà bẹ́ẹ̀. Ẹ mọ̀ gbọ́ o.
Irresponsible men, ọkùnrin tí ó wà responsible, torí pé a ti gbé e lórí òṣùwọ̀n wípé àtọ̀ ìjápọ̀ káàkiri nìkan lèyẹn fi ń jẹ́ bàbá ọmọ, tí ń fa kọ́pọ̀lọpọ̀ lẹ́nìí ẹlòmíì kan bímọ lọ ni kò wẹ̀yìn wo kí lọ máa ń jẹ àti bí báwo náà ṣe ń tọ́jú ọmọ. Inú tíra kan wọ́n pè ní Al-Mughni Ibn Qudama, àfáà kan wà tí wọ́n ṣe sharhu rẹ̀, ibẹ̀ ni wọ́n ti ń sọ nínú ọ̀rọ̀ náà pé tó bá jẹ́ pé àtọ̀, tó bá jẹ́ pé semen, tó bá jẹ́ pé kákan máa jápo káàkiri ní sọ̀yàn di bàbá, a jẹ́ pé àwọn ẹranko náà lọ́ mọ̀ claim ọmọ.
Ok, ṣùwárí ibi tó sọ̀rọ̀ yẹ, example to give yẹ kò make sense, kò make sense pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. À ń sọ̀rọ̀ ní wípé ta ló ní ọmọ? Ẹ máa gbọ́ o, nínú obìnrin tó lọ ṣe àgbèrè níta pẹ̀lú ọkùnrin míì, ta ló ní ọmọ nínú ọkùnrin tó ṣe àgbèrè yẹ pẹ̀lú ẹni tó jẹ́ original ọkọ sílé? Ìwọ wá ń ṣe example àwọn ọkùnrin tó ń jápo, tó ń bí. Àìmọye àwọn èèyàn tó jẹ́ wípé they are legitimate father of their children, tí wọ́n bímọ jọ rẹpẹtẹ, tó lè jẹ́ pé ìyàwó wọn ò ṣe ṣìnà o, ìyàwó wọn náà ló ní ọmọ, ọkọ wọn náà ló ní ọmọ tán bí, tí wọ́n take care, tí wọ́n take care àwọn ọmọ yẹn, tọkàn ń bí wọn jọ, tó máa ní mélòó lọ́hùn wí, tó máa fẹ́ yàwó rẹpẹtẹ, tó máa há gbogbo àwọn ìyàwó wọn, tó máa fìyà jẹ wọn. Àbí ẹ̀ kí ń rí ni? Ẹ̀rí ṣó ìyá wọn tó ń pè ní ìyá Káúlà yẹ, ẹ̀rí tó kó gbogbo àwọn oníjàbù yẹ tó kó jáde, ẹ̀rí bó ṣe ń sọ pé ìyà ń jẹ àwọn tọmọtọmọ. Ẹ̀rí àwọn àáfàá yẹ, ọmọ afẹ́ ìyàwó púpọ̀, ọ̀wá ní tẹ́kẹ̀. Ẹ wo báwọn ìyá yẹn ṣe ń jáde, àwọn tó borí pẹ̀lú nǹkan dúdú yẹn tó ń pè ní ìjáàbù. Ṣé ìjáàbù ni àbí ní kọ́b àbí kíní kan kọ́b? Ẹ wo bí wọ́n ṣe ń jìyà, bí ìyá tó ń pè ní Kaula, ìyá Kaula yẹn. Ṣe rí fídíò woman yẹn gbà tó kó gbogbo wọn jáde tán níyà ń jẹ àwọn? Ṣe rí fídíò TNT, Yínká TNT, tó sọ wípé àwọn ẹlẹ́hàá ń pe àwọn páwọn ń jìyà? Ẹ ń gbọ́ voice wọn nínú show yẹn. Ṣé mo parọ́ ni? Ẹ jọ̀ọ́, tí bá parọ́, ẹ máa já mi.
Ìwọ wá ń sọ̀rọ̀ nípa wípé èèyàn, ẹ káàbọ̀ màmí òmìnira ọmọ Odùduwà, mú kí yín mà, ẹ káàbọ̀, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè, kò ní sú yín, kò ní rẹ̀yìn. Ṣé ìgbà tí ìwọ wá ń sọ̀rọ̀ ń sìn lórí èèyàn tí ó lọ ṣe ṣìnà pẹ̀lẹ́lòmíì níta, tí Muhammad yín, Muhammadu yín tó sọ fún yín pé ẹni tó ṣe ṣìnà tó fún ìyàwó ẹ lóyún yẹn kọ́ ló lọ́mọ, pé ìwọ tó wà lé ló lọ́mọ, ẹjọ́ báwo ló ṣe jọra wọn pẹ̀lú nǹkan tó ń sọ̀rọ̀ ń pẹ́ jápojápo, àwọn ọkùnrin máa bímọ síta ní tẹ́kẹ̀ kí báwo ló ṣe lọ? Mo ti sọ fún yín pé kò sí bọ́n ṣe lè wà educated tó bá ti dọ̀rọ̀ Muhammad, tó bá ti dọ̀rọ̀ Kùránì, ọpọlọ wọn máa switch pam. Wọn bá jẹ́ lọ́ọ̀yà, wọn bá jẹ́ judge, wọn bá jẹ́ magistrate, wọn bá jẹ́ anything tí wọn bá jẹ́, ọpọlọ wọn máa kàn switch pim, kò ní ṣiṣẹ́ mọ́. Ẹ máa gbọ́ lọ o.
Bímọ káàkiri tẹ̀ka ń bímọ, kódà bó jẹ́ pẹ̀lú ìyàwó ilé èèyàn náà, èèyàn ìṣe ẹranko ni kó bímọ kalẹ̀ kó má wẹ̀yìn wò. Ìṣe ẹranko ni kó fi oyún sẹ́nìkan nínú kó má wẹ̀yìn wò. Ìṣe ẹranko ni kọ́mọ wà níbì kan kó jẹ́ pé ìyàwó àbóbìnrin òun ní tọ́jú ẹ̀.
Ẹ ṣé màámi, ṣé ti rí wọ́n tún ní ìyẹ màámi ọmọ òmìnira ọdún, wọ́n ní many Muslims were against Alhaja Kaola for helping those ẹlẹ́hà. Ṣé ti rí? Ṣé ti rí wọn? Ẹ ti rí àwọn alábòsí, abẹ́ẹ̀ rí wọn? Ẹ máa gbọ́ o.
Pé tó bá ti jẹ́ pé àtọ̀, semen, ejaculation, òun ní sọ̀yàn di bàbá ọmọ, a jẹ́ pé everybody ó kàn máa claim ọmọ láì ní any other responsibility eléyìí tí wọ́n ṣe lórí ọmọ. So ríraise ọmọ sì rèé nínú Islam, àwa nígbàgbọ́ wípé nǹkan àwọn psychologist ń pe kíní kan ní peer bonding. Òun ni wípé kọkùnrin àti obìnrin kí wọ́n jọ wà papọ̀, ìwọ ní tèmi, èmi ní tiẹ̀, tí ò ní sí third party in between. Tá bá ti ní third party in between, a máa ní problem, a máa ní ìṣòro. Irú ẹ̀ ló fa irú ọ̀rọ̀ yìí. So peer bonding yẹn, the whole of the concept máa wà defeated tó bá ti jẹ́ pé ẹnìkan lè wá láti wá claim ọmọ in between. Gbogbo eléyìí ní Islam rí ló fi.
Oh my God, ẹ tún parọ́ mọ́ àwọn psychologist. Mi ì rí psychologist kan tí orí rẹ̀ pé tó ń ṣiṣẹ́ tó máa lọ pẹ̀lú irú nonsense ideology, because ọkùnrin wo ló máa mọ̀ wípé ọmọ tí òun tó yẹ ó wá as a result wípé ìyàwó òun lọ ṣe ṣìnà níta, torí Muhammad yín wá sọ wípé ó yẹ ẹ mọ́ fẹ́ lọ bẹ́ẹ̀, kẹ́ mọ́ gbọ́mọ òun lọ bẹ́ẹ̀, ọmọ òun ẹ̀yin lẹ ní. Ó wá fi pé psychological, ó mọ̀ pé máa yẹ gan lè ya wèrè, thinking that this child is not my biological child. Kò dẹ̀ ń ṣe wípé bóyá àdídì lọ́kàn ara wa a lọ bóyá pé bóyá a lọ adopt ọmọ yìí ọ̀, bóyá a fẹ́ foster ọmọ yìí. Ìyàwó ẹ lọ tẹ́ ìdí síta, ó lọ bá ẹlòmíì sùn, mọ̀ọ́mọ́ ẹ wá sọ fún yín pé kò gbá ọmọ ẹ ní. Even kò tó bá gbà, ìyẹn gan ló máa kọ́kọ́ yà ẹ́ ní wèrè, ìyẹn ló máa kọ́kọ́ yà ẹ́ lé. Kò sí psychologist kan torí ẹ pé tó máa sọ, tó máa believe or tó máa accept irú this kind nonsense and rubbish psychology ideology, kò sí. So ìtorí ẹ̀ mo ṣe wá sọ fún yín pé gbogbo ẹ máa gbọ́ o, màá sọ báwọn bàbá ti wá, àwọn bàbá wa, àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn bàbá mi òòṣà ńlá, Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́, bàbá mi Ọ̀rúnmìlà, bàbá Kérésìnú ṣọgbọ́n. Màá wá sọ fún yín báwọn ṣe tó ó, kẹ́yìn fúnra yín kẹ wá analyze ẹ̀, kẹ wá wo ẹni tó gbọ́n jù, ẹni tó ní ọpọlọ jù nínú àwọn baba ńlá bàbá wa àti mọ̀ọ́mọ̀ yín. Ẹ̀yin lẹ́jọ́jì o, èmi kàn ní bá yín jọ́ọ̀jì só ti yé yín bá ẹ mọ̀ gbọ́ lọ.
Ní èèyàn ní ojútì lé level pé ó bá ìyàwó níyàwó sùn, ó gbé oyún sí inú, ó tún wá padà wá láti wá claim ọmọ. Ẹnìkan kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, àbí èèyàn kankan ò ní nírú ìgbàgbọ́ yìí, àfi kó yẹ pé yẹn wà under the influence of ògùrù àbí ògùrọ̀ àbí shinap àbí ògógóró àbí gbogbo ohun tí wọ́n máa ń mu. Àmọ́ àwa gẹ́gẹ́ bí mùsùlùmí, alhamdulillahi rabbil alamin, Ọlọ́run kó ṣàlékún ìmọ̀nàfẹ́ ní kọ̀ọ̀kan wa.
Ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́ Ṣùbẹ́rù tó ń sọ̀rọ̀ yìí, mo believe pé kò lè gbà o. Ṣùbẹ́rù tó ń sọ ọ̀rọ̀ yìí kò lè gbárú ẹ o, but because of hypocrisy, because you want to defend your Muhammadu. Ṣẹ́rí àwọn baba ńlá baba wa, àwọn baba ńlá baba wa tí mo dárúkọ tó ń sìn, I was so shocked nígbà tí mo wọ̀ ṣẹ̀ṣẹ̀ táwọn babaláwo bá ń sọ story àwọn bàbá yìí.
Wọ́n máa tún sọ bí táwọn náà ti ṣe mistake, báwọn people ìbọn ṣe jẹ́ irúnmọlẹ̀ tó tí ò sí ìyá, tí ò sí bàbá tó bí wọn, tó jẹ́ pé Ọlọ́run ló dá wọn directly, but torí pé wọ́n ní some features of àwa tí wọ́n bí, because irúnmọlẹ̀, they have two features. One feature is pé they are irúnmọlẹ̀, nobody gave birth to them, they were created directly from Olódùmarè. Ṣó yé yín? Another features ni wípé bí èèyàn náà ni wọ́n gbà táwọn náà wà láàyè, torí wọ́n marry, àwọn náà dẹ̀ bímọ, wọ́n fíyàn lóyún tán bímọ, táwọn náà lọ́mọ wọn. Ìtorí ẹ máa rí Ṣàngó lineage títí dọ̀la, ẹ máa rí Èṣù lineage dọ̀la, ẹ máa rí Ògún lineage dọ̀la. Kò ń ṣe igi ló ń jẹ́ Ṣàngó. People, please wake up, ẹ wake up. Wọ́n ti parọ́ fún yín, wọ́n ti pe àwọn baba ńlá kú bàbá yín ní idol. Igi gbígbẹ́ òun ṣe kò ń ṣàwọn ní bàbá wa, àwọn kọ́ ni bàbá èèyàn. Èèyàn tó ń sọ̀rọ̀, tó ń jẹun, àwọn lọ́sọ̀, àwọn lọ́ba yín invent gbogbo oúnjẹ tẹ̀ ń jẹ títí dọ̀la. Èèyàn ni wọ́n. So people, wake up, don't be deceived by these people. Wọ́n kàn wá kó yín lómi ọbẹ̀ jẹ ni, wọ́n wá fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀, wọ́n wá kó yín lẹ́rù ọpọlọ pẹ̀lú ìwé ebú wọn tó gbé wá ni. Ṣó ti yé yín báyẹn? Now, ẹ mọ̀ kó ti sọ títí wọn, bọ̀bọ́ yìí ti sọ títí wọn bó ṣe sọ nínú ẹ̀sìn Islam. Ṣó ti yé yín? Èmi sọ fún yín pé bọ̀bọ́ yìí ò lè accept ẹ̀ bọ̀, torí pé ó fẹ́ defend Muhammadu. Ìtorí ẹ̀ ni, torí pé ó fẹ́, kò fẹ́ káwọn èèyàn believe nǹkan tí Tani Ọlọ́run ń sọ. Ṣó yé yín? Because Tani Ọlọ́run analyse show ìbọn mi ìfẹ́ play ohun Tani Ọlọ́run bẹ̀ rárá, just because of what is going on currently. Ṣe understand? Náà mo wá fẹ́ sọ ti àwọn bàbá wọn láwa fún yín, kẹ́ wá judge fún yín. Màá wá fi repercussion. Ah, kí ni repercussion yóò bá ẹ̀yin tẹ́ gbọ́ yóò bẹ́ẹ̀ bá ń fi repercussion? Kí ló ń jẹ́ repercussion? Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tó tí nǹkan tí ó bí, tí ideology Muhammadu yìí tó máa bí jáde, máa fi hàn yín. Real life ni o, real life story eléyìí ò ń ṣe pé inú ìwé la ti kà o. Repercussion nǹkan tí ànábì Muhammad kọ wọn yìí, máa fi hàn yín ní real life. So ẹ stay tuned. Nǹkan tí mo kàn fẹ́ ni pé ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan tí àwọn baba ńlá ti wa tí wọ́n fi lélẹ̀, so that ẹ̀yin fúnra yín máa judge. Now, àwọn baba ńlá baba wa, ó ní nǹkan tí wọ́n ń pè ní orò ìdílé. Before orò ìdílé lásán, the way tí wọ́n ṣe filẹ̀ ni pé kó o tó fẹ́ ọkọ àbí kó o tó fẹ́ aya, kọ́kọ́ lọ dáfá. Ṣó ti yé yín? Àtúbọ̀tán yóò dáa fún yín, bàbá mi Olú Ọlárẹ̀wájú. Àtúbọ̀tán mass, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Èmi náà ti ń gbọ́ Yorùbá lọ díẹ̀díẹ̀. Very soon mi ní wàá sọ òyìnbó mọ́, Yorùbá ní wọ́n sọ straight láì fòyìnbó kun. Àtúbọ̀tán nǹkan tí Muhammadu wọn tó ní kẹ́ ẹ mọ́ ọ ṣe, ẹ̀yin alákatakítí, ẹ̀yin mùsùlùmí, ẹ rí àtúbọ̀tán yẹn nílẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, kò ń ṣe nílẹ̀ Lárúbáwá. Ìtorí ẹ̀ mo ṣe sọ fún yín pé ideology yìí kò ń ṣe fún àwa, fún àwọn Lárúbáwá ni. Àwọn ni Muhammadu gbé ideology yẹn fún. You cannot put a square peg in a round hole. Ṣó ti yé yín? If you want a square peg to enter a hole, that hole must be square. Ẹ má bínú pé mo sọ eléyìí òyìnbó, mo kẹ́ bá lè understand dáadáa ni. You cannot put a round peg in a square hole, kò ní wọlé. Ṣó ti yé yín? You have to, if you need to put a round peg in a hole, it must be a round hole. So ẹ̀sìn àjòjì, that is how it is. Àti Kristẹni àti mùsùlùmí ni mò ń sọ fún yín, àti Islam o. Èmi ò gbé lẹ́yìn kankan nu wọn o. Oníṣẹ̀ṣe to the 100% lèmi. Because èèyàn kan ẹ̀hẹ́n ó rán mi létí, ẹ má bínú, I need to divert a little bit. Àṣà Yorùbá, or what do you call your name? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ page, ẹ bá mi tag ẹ. Àṣà Yorùbá, Àṣà Yorùbá, I am disappointed in you, but I am not disappointed at the same time, because everybody tó wá sórí social media ó ní purpose. Bóyá owó lẹ́yìn wá make lórí social media, ẹ wá fẹ́ fi ìṣẹ̀ṣe make owó torí pé ẹ ti rí pé ìṣẹ̀ṣe ń trend. I don't know. Torí ọ̀tọ̀ ni kéèyàn pera ẹ̀, ọ̀tọ̀ ni káwọn irúnmọlẹ̀ pè. Ṣó ti yé yín? Ẹ̀yin ẹ wá gbé, ẹ gbé fídíò ìyá Òṣàtọ́lá, ìṣẹ̀ṣe làgbà, ẹ gbé fídíò yẹn, ẹ gbé sórí péèjì yín.
Ẹ wá ń sọ pé yẹn àwọn alákatakítí náà wà nínú ìṣẹ̀ṣe kíní kan kíní kan, kóró gbá lẹ́nu yín. Bẹ́ẹ̀ ni èmi mo sọ fún yín bẹ́ẹ̀. Ṣé ẹ rí, mo wá ń sọ fún yín, tálákatakítí bá wá wà nínú ìṣẹ̀ṣe, ẹ̀sìn wèrè méjèèjì tó gbé wá fún wa yìí, òun ló prepare wa láti jẹ́ alákatakítí. Ṣó ti yé yín? Àwo wa ń ṣe alákatakítí. Ṣe rí bí Elédùmarè ṣe ń ṣiṣẹ́? Elédùmarè àwa torí kan ti gbé, wọ́n ti gbé sìn wèrè yẹn, wọ́n ti bí gbogbo wa báyìí sínú ẹ̀. Àwọn náà lọ train wa, ojú wa ti wá làtàn, àwa ń fún wọn jẹ. Ẹ lè rí babaláwo kó máa sọ̀rọ̀ báyìí. Babaláwo tí wọ́n bí sínú Ifá, oníṣègùn tó bí sínú ìṣègùn, ìyá olórìṣà tó bí sóríṣà, ẹ lè rí wọn kó máa sọ̀rọ̀ báyìí. Àwa ta kúrò nínú ẹ̀sìn àjòjì tí wọ́n ti bà ayé wa jẹ́, tí wọ́n bà ayé àwọn fámìlì wa jẹ́, tí wọ́n bà ayé àwọn bàbá wa jẹ́, àwọn ìyá wa jẹ́, tá a ti rí báyìí, tá a ti róòótọ́, àwa la máa wá jáde. Ṣe wá rí ìkanra tẹ́ ẹ fi bà ayé wa jẹ́ yẹn, ìkanra yẹn la wá ń lò fún yín. Ẹ mọ̀, ṣe rí àwọn bàbá wa tí wọ́n bí sínú Ifá, tí wọ́n bí sínú ìṣègùn, tí wọ́n bí sínú òrìṣà, tí wọ́n gentle, wọ́n gentle. Tó bá ń sọ̀rọ̀ báyìí, táwọn kan bá ń ṣètò, ẹ rí gentleness yẹnu wọn, ẹ rí peace yẹnu wọn. Ẹ rí ìgbà tí wọ́n lọ sí Ìlọrin, ẹ rí bí gbogbo wèrè táwọn alákatakítí ti ń ṣe, wo báwọn people yẹn ṣe wà calm. Ṣó ti yé yín? Torí pé àwọn ò tí experience nǹkan táwa experience. Èmi tèmi bá yín sọ̀rọ̀ yìí, mo ti ṣẹ̀sìn wèrè méjèèjì rí. Ibẹ̀ lọ bí bàbá tèmi sí, ibẹ̀ lọ bí ìyá mi sí, gbogbo fa mo 100% nínú àfi àwọn tó bá ń ṣe lábẹ́lẹ̀ tí mi ò mọ̀, tí wọ́n ń ṣèṣẹ̀ṣe lábẹ́lẹ̀ tí mi ò mọ̀, nínú 100% gbogbo family mi pátápátá, bóyá 1% ló ní ṣẹ̀ṣe. So I know what I'm saying. Àwa tá a ti wọnú ẹ̀sìn méjèèjì, tá a ti mọ bó ṣe rí, bó ṣe fi balẹ̀ ayé àwọn family wa jẹ́, ní àwa là ń jáde báyìí nígbà táwa wọ̀ ṣẹ̀ṣẹ̀ tán. So Yorùbá kìíní kan, àṣà Yorùbá, àṣà Yorùbá, ẹ̀rọ gidi ló ṣe pẹ̀lú fídíò ìyá Òṣàtọ́lá tó o gbé sórí péjẹ, tó wá ń sọ pé alákatakítí náà wà nù ṣẹ̀ṣe. Alákatakítí ò sí nù ṣẹ̀ṣe o. Jẹ́ kí n sọ fún ẹ, alákatakítí ò sí nínú ìṣẹ̀ṣe. Ìkà tí wọ́n ṣe fún wa, àwa tá à ń bọ̀ láti inú ẹ̀sìn àjòjì wá sínú ìṣẹ̀ṣe, ìkà tí wọ́n ṣe fún wa, tó ṣe fún àwọn bàbá wa, tó ṣe fún àwọn ìyá wa, tó ṣe fún àwọn aunties wa, tó ṣe fún àwọn uncles wa, ìkà tó ṣe fún wa yẹn, ìkanra ẹ̀ la gbé jáde. Ẹ̀ẹ́dẹ̀ tí rí nǹkan kan, torí a lot of people are coming back to ìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ máa fún yín jẹ wòtòwòtò ni. So àṣà Yorùbá àbí Yorùbá àṣà or whatever you call your name, tó lọ gbé fídíò ìyá Òṣàtọ́lá, tó lọ gbé sórí péjẹ, tó ń sọ pé alákatakítí náà wà nínú ìṣẹ̀ṣe, you are doing the wrong thing. Big error ló ń ṣe. Wàá dẹ̀ gbé, wàá gbé fídíò wàá táyà, torí àwọn èèyàn máa kọ́ máa jáde tẹ́ ti fi ẹ̀sìn wèrè tẹ́ fi balẹ̀ ayé wọn jẹ́. Let me continue before I digress. Àwọn bàbá wa, àwọn bàbá ńlá bàbá wa, báyìí lọ ṣe gbélẹ̀. Kó tó má rì, wàá dáfá. Ifá sọ fún ẹ pé má fẹ́. Ṣó ti rí báyẹn? Ifá máa sọ fún ẹ wípé we appreciate you for coming out to see. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi Fáṣọtọ, welcome sir, welcome on board. Ah, màmí, ẹ lọ wò ó, màmí ṣẹ́kì òkun, ẹ lọ wo post yẹn. Èmi rò pé oníṣẹ̀ṣe ni máa yẹn ni o. Èmi ò mọ̀ wípé ó kàn fi ìṣẹ̀ṣe make owó ni o. Fún nǹkan tó ṣe yẹ, ó ń fi ìṣẹ̀ṣe make owó ni, kò ń ṣe oníṣẹ̀ṣe. So àwọn bàbá wa, kẹ́ tó marry, ẹ lọ dáfá. Ifá máa sọ fún ẹ pé má fẹ́ ọ, kò fẹ́. Ifá tún máa pieces ẹ̀ fún ẹ ní ó lè dá láàárọ̀ o, kó má dá lọ́sàn-án, kó má dá lálẹ́. Nǹkan tí Ifá máa sọ fún ẹ nìyẹn. Ó lè dá lálẹ́, ó lè má dá láàárọ̀ o, ó lè má dá lọ́sàn-án, kó dá lálẹ́. Ifá máa fún ẹ ní different options. Ìwọ ló máa wá choose fúnra rẹ. Ìgbà míì, Ifá máa sọ fún ẹ pé má tiẹ̀ go there rárá, don't go there at all. Ìwọ ló máa wá take, ló wá decide. Mọ̀ pé ìgbà míì èèyàn máa wà, ìfẹ́ máa ti ó ti máa fọ́ orí ẹ. Ifá máa sọ fún ẹ gan, ò ní fẹ́ gba gbọ́rọ̀ sí ìfẹ́ sí Ifá lẹ́nu because of wípé ìfẹ́ ti fọ́ orí ẹ dànù. Ṣó ti yé yín? Now, Ifá tún máa wá fún ẹ ní second chance. Ká tiẹ̀ wá lọ ṣe mistake, wá lọ fẹ́ ni tó yẹ kó o fẹ́. Àwọn baba ńlá wa, the way tí wọ́n fi take tó tí wọ́n fi tó kíní ilé ni pé lẹ́yìn tó bá wá fẹ́ wrong person tó, because it is when you marry the wrong person, ní ìyàwó ẹ máa lọ máa ṣàgbèrè ń ta. Ṣó ti yẹ? Ìyàwó ẹ ló máa lọ tẹ́ẹ̀dì fún ẹlòmíín ta débi pé á wá fún lóyún.
Èèyàn yẹn wá máa claim ọmọ. Mọ̀ọ́mọ̀ yín wá sọ fún yín pé ìwọ tó jọ́ kọ legitimate ni kó o lọ mọ. Ṣó ti yé yín? That is when you get it wrong from the beginning, tó o dá fásì àbí tí o ò gbọ́rọ̀ sí Ifá lẹ́nu. Ṣó ti yé yín? Now, ká wá sọ wípé o tún wá lọ ṣe, o tún wá ṣe agídí, o wá lọ fẹ́yàn tí Ifá ní o mọ̀ fẹ́. I'm talking about the aspect of wípé obìnrin tó lọ ṣe àgbèrè ní o, àti pé ta ló yẹ kó claim ọmọ o tí mọ̀ọ́mọ̀ wọn sọ o. Ẹ ṣáà ti gbọ́ gbogbo ẹjọ́. Ẹ̀yin tẹ́ bá yẹ ń jọ èmi, tẹ́ bá ti gbọ́, ẹ má worry, tí bá parí kẹ́ lọ wò ó from the beginning so that mi ní waste too much time. Now, Ifá tó wá fún ẹ ní second chance pé okay, there is what we call orò ìdílé ní gbogbo family, ní gbogbo ilé nílẹ̀ Yorùbá. Wọ́n ti fẹ̀sìn wèrè, wọ́n ti fi cancel gbogbo orò yẹn. Wọ́n ti fẹ̀sìn burúkú, wọ́n ti fi cancel orò ìdílé tán. Torí ẹ̀ lọ́mọ àlè ṣe pọ̀, torí ẹ̀ lọ́mọ àlè ṣe pọ̀. Tó bá wá dàgbà tán, wọ́n wá da gbogbo everywhere rú. Òun ni àwọn bàbá wa fi sọ pé ilé tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ní ìsídà kó jẹ́ pé kò lọ́mọ àlè rárá, àbí pé kọ́mọ àlè ibẹ̀ ò tí ì dàgbà. Ifá wá fún ẹ ní second chance. Ìgbà tí Ifá wá fún ẹ ní second chance wípé kó máa ṣe orò ìdílé fún ọmọ tẹ́ bá bímọ, ó mọ̀ pé marriage yẹn lè má tí ì pẹ́ jù tó bá fi bí ọmọ, because nílẹ̀ Yorùbá, tó bá ti marry, the next thing tó máa ọmọ ni. Kò ṣe ayé ìsìn tẹ́ bá sọ pé, "Ah, mo marry o, mo fẹ́ dúró bíi 3 years kí tó a fẹ́ enjoy ara wa." Ní ọmọ máa ti máa ṣàdúrà ọmọ fún ẹ látijọ́ tó bá ti marry, láti máa ṣèwúre ọmọ fún ẹ kó o bímọ látijọ́ tó bá ti marry. Ó wá bímọ, ó tún wá ní second chance, ó wá ṣe orò ìdílé. Ibi orò ìdílé yẹn ló ti máa mọ̀ wípé ọmọ àlè ló gbé wálé. Orò ìdílé, ìgbà tọmọ yẹn sì wà ní jòjòló, tí ò tí ì waste owó train ọmọ, tó ti yẹ, ò tí ì waste owó train ọmọ lọ́mọ, kò tí ì sí any emotional attachment between you àtọmọ yẹn, because nígbà tí ìyá yẹn lóyún ọmọ yẹn kó tó bí, there is a tendency pé kó má survive pẹ̀lú ẹ̀sìn wèrè yín o, because tó bá jẹ́ pé ọmọ ọfà ni, yóò survive. Tí ò bá ní survive gan, wọ́n á ti sọ fún ẹ kó tó bí. Bọ̀ á bọ̀ sí bọ́ sí tó bá jẹ́ ọmọ ọfà, tó o bá tọ̀ bó ṣe yẹ kó o tọ̀, if there is going to be any circumstances tí ọmọ yìí ò fi ní survive, wọ́n á ti sọ fún ẹ pé kó o rúbọ. Wọ́n á ní orúbọ ni ẹbọ tó ń sọ tó ń fẹnu chátà tí wọ́n ní àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, àwọn wèrè. Wọ́n mọ̀ pé ẹbọ lágbára. Ẹ má fọ̀ ṣe rí ẹ̀yin oníṣẹ̀ṣe. Ah, I wish pé everybody is like me. Tó bá pè yín lẹ́lẹ́bọ, ẹ máa accept it with pride. Ẹ má máa pè wọ́n lẹ́lẹ́bọ. Gbogbo alamọ̀ pẹ́lẹ́bọ ní gbogbo wọn. Ṣó ti yé yín? Tí wọ́n bá ti pè yín ní ẹlẹ́bọ, ẹ máa accept it pẹ̀lú pride. Kẹtù ṣakọ sí. They know the power in ẹbọ. Wọ́n wá fẹ́ fi ẹnu chátà ẹ̀ka balẹ̀ má ṣe bọ mọ́. Ayé yín máa bàjẹ́ ní gbogbo ẹ̀yin ẹlẹ́sìn alákatakítí tẹ́ ẹ fẹ́ bẹ bọ jẹ́, tẹ́ ẹ fẹ́ ká máa rúbọ mọ́. Táláàárọ̀ bá ní kó da fún yín, alálẹ̀ òní jẹ́ kó sunwọ̀n fún yín. Á rú ẹbọ yẹn tá a fi kú ni, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí i. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹbọ rúrú ni, ẹ̀ tí mọ̀ nǹkan kan. They know the power behind the ẹbọ. Wọ́n wá ń fi ẹnu chátà, wọ́n wá ń pè wá lẹ́lẹ́bọ. Wọ́n wò pé táwọn bá pè wá lẹ́lẹ́bọ, ojú máa máa tì wá, a máa feel bad, a máa kíní. Àní tó bá pè yín lẹ́lẹ́bọ, ẹ tún ṣakọ, kẹ tún aṣọ yín ṣe báyìí, kẹ tún ṣakọ sí, kẹ flaunt gbogbo nǹkan tó Lódùmarè fún yín pé yes, I am a proud ẹlẹ́bọ. Ṣó ti yé yín? Because wọ́n mọ power tó wà behind ẹbọ. Àwọn náà ń ṣẹbọ, ẹbọ wọn ò kàn jẹ́ nílẹ̀ Yorùbá ni. Ṣe rí ram tí wọ́n ń pa ní ọdọọdún yẹn, ẹbọ Allah ni. Kò ilẹ̀ Yorùbá ló ń pa sí, ṣùgbọ́n Allah ló ti lọ ń dún, torí pé ìbìsímì láìra mọ́ nìrọ̀yìn mù tó ń fi sí èdè wa kọ́. So instead of kí Nàìjíríà máa da, kí ilẹ̀ Yorùbá máa da, ilẹ̀ wọn ní ò mọ̀ da o, torí ẹbọ tó ń ṣe yẹ, orí Allah ló fi pè, wọ́n fi pé orí àwọn baba ńlá bàbá wọn. Ṣó ti yé yín? So gbogbo alámọ̀ pé lẹ́bọ ni wọ́n. Tẹ́ ẹ bá sọ fún wa ní ààyè ń ṣe bọ́ akànpá fún Allah ní kíní kan, kò sí ẹ̀ tí ẹ̀ ń ṣe lẹ́bọ. Ẹ̀yin alákatakítí, ẹ̀yin mùsùlùmí, ẹ̀ kì í ṣe ẹlẹ́bọ. Àwa la ní ẹbọ, àwa lẹ́lẹ́bọ. So ẹ máa pè wá dáadáa. Ẹ̀yin oníṣẹ̀ṣe, tó bá ti pè yín lẹ́lẹ́bọ, ẹ proud. Bí mo ṣe wá ń sọ lọ, kí má digress. Àwọn baba ńlá wa wá fún ẹ ní opportunity pé kó o ṣe orò ìdílé. Ibẹ̀ ni wàá ti mọ̀ àwọn ọmọ ọmọ jòjò lónìí. Ibẹ̀ wàá ti mọ̀ bóyá ọmọ ẹni àbọ̀ ọmọ ẹ kọ́. Ibẹ̀ ni Secret yóò bá leak. Ẹ̀yin ará mi ń tòótọ́, ẹ jọ̀ọ́, nínú Mọ̀ọ́mọ́dù tó ní pé kẹ́ ẹ mọ́ claim oyún olóyún, kẹ́ ẹ mọ́ gbọ́ ọmọ ọlọ́mọ, kẹ́ ẹ kàn assume pẹ́yìn lẹ ní ọmọ tán ti lọ, tó jẹ́ pé iye ọmọ ọlọ tẹ́ẹ̀dì síta, wọ́n bá ìyàwó yín sùn, ẹ wá lẹ fẹ́ claim ọmọ ọlọ́mọ torí Muhammadu yín ló ní ẹ claim. Ọpọlọ yín wá yí sódì, ẹ wá lo brain yín pé tí Muhammadu bá tiẹ̀ ń sọ̀rọ̀ tí ó make sense fún yín, ṣẹ́yìn ò lè lo sense yín ni? What is good for the gander is not good for the gander. Bí báwo làwọn òyìnbó ṣe sọ, ó good fún wọn nílẹ̀ wọn lọ́n, kò ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wá ní ti Muhammadu yẹn ló correct. Ah, torí wọ́n ti gbé ìwé fún yín, ìwé tó jẹ́ pé China ló ti ń print ẹ̀ wá. Àwọn ẹlẹ́bọ ló ń bá yín print ẹ̀. Àwọn China wọ́n ṣẹbọ ju àwa Yorùbá gan lọ. Ẹ wá sọ pé ìyẹn tẹ́ ẹ kà yẹn ló correct. Ẹ wá, mo ti sọ tàwọn bàbá wa fún aṣẹ́ sí rí. Ẹ rí pé kò yẹ kí mi ní láti sọ̀rọ̀ jù. Àwọn bàbá wa ti sọ fún wa nǹkan tá a máa ṣe. Ẹ jọ, báwo ni kí ló fẹ́ fa emotional kinní kan? Ṣé everybody ò ní ti find square root ẹ̀gbà tó bá ti mọ̀ pọ́nmọ àlè ló gbé wálé? Tẹ́ ẹ ti ṣòro lé tó rò lé ti sọ fún mi pé ọmọ àlè ni o. Ifá is the best way of life. I love Ifá. I fall in love with Ifá. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé mi tí ì lọ jù kí Ifá tó pè mí padà. Mo dúpẹ́, ó dùn mí fáwọn àwọn tó sì wà ń bẹ̀. Elédùmarè á ṣàánú wọn. Ẹ wá jẹ́ fún yín ní rípa ẹ ṣé mi ṣe ṣebí mo ti analyse tàwọn bàbá mi, bàbá bàbá ńlá wa, mo ti analyse ẹ̀ tó ó ti yé yín báyẹn. Ẹ wá compare, ẹ bá mi compare jọ, ẹ compare pẹ̀lú Mọ̀mọ́dù, ẹ compare pẹ̀lú nǹkan tí Mọ̀mọ́dù ní kẹ́ máa ṣe. Ó yẹ ẹ wá compare, ẹ má lọ jìnnà. Ẹ jẹ́ wá fún yín ní repercussion, àtúbọ̀tán. Mi lè gbàgbé Yorùbá yẹn mọ́. Àtúbọ̀tán Muhammadu, ẹ wá gbọ́ mu àtúbọ̀tán gbẹnusọ̀hún ní sùúrù. Àtúbọ̀tán Muhammadu, ẹ wá, ṣe ẹ fẹ́ gbọ́ àtúbọ̀tán? Ẹ fẹ́ gbọ́ àtúbọ̀tán nǹkan tí Muhammadu tó ní kán máa ṣe? Ẹ fẹ́ gbọ́ àtúbọ̀tán irọ́ ideology wèrè tí Muhammadu ní kẹ́ máa ṣe? Ẹ wá gbọ́ ẹnu mi kan, èmi kan mu ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o. Ẹ̀hẹ́, but torí pé àwa kọ́ la ní, ìtorí ẹ̀ ni ò ṣe lè work. Ẹ mọ̀ gbọ́ o. Ẹ mọ̀ gbọ́ o. Ò ń bọ̀ o.
Ilé wájú òní ìtẹ̀fẹ̀ tuntun pásítọ̀ kan pé ń báyàwó yín lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni sà, nínú ilé mi.
Nínú ilé yín gangan?
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́ sà.
Tẹ́ ẹ bá rẹ́rìí ńkọ́?
Ẹ wá wo ibi tó ti fọ́ ní ìjù kí tó continue. Láàrin ìyàwó àti ìyáálé ló ti ṣẹlẹ̀. Ah! Ọlọ́run, ó dùn mọ́ mi bí ìyáálé àti ìyàwó ti kó yẹ ẹ mọ̀ ìyàwó náà. Ìyáálé òun ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ìyàwó òun ni ẹ̀sìn Mùsùlùmí. Ẹ wá rí àáfàá àti pàìtọ̀, ẹ lè gbọ́. Ṣé ti rí àáfàá àti pàìtọ̀? Ẹ mọ̀ gbọ́ o, èmi ká mọ̀ tó o. Oríyọmí Àmùsáàtì ni o, èmi kọ́ ọ, ẹjọ́ o.
Evidence ẹ ṣe lóòótọ́.
Àgbà tí mi ò ṣe kò lè sẹ́rì.
Kí ló ń ṣe wá rò pé ẹ̀yin báyàwó àwọn lájọṣepọ̀ nínú ilé àwọn?
Mi ò báyàwó wọn sùn lé wọn, ṣùgbọ́n lọ́dọ̀ mi ni mo ti bá ní àjọṣepọ̀.
Yeah! Are you there? Are you hearing something? Eh? Abi you no heard? Are you hearing something? Abi you no heard? Okay, let's continue. Continue. Bí àṣà àwọn mi percent ìyàwó president ọjọ́ kìíní àná. Continue. Ẹ jẹ́ à continue.
Ẹ báyàwó wọn sùn lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe ilé wọn, ọ̀dọ̀ yín lẹ ti ṣe. Ẹ bá mi reframe ẹ̀ bẹ́yẹn.
Ẹ mi ò mọ ọ̀dọ̀ tiwọn. Ìyàwó wọn máa ń wá sí ọ̀dọ̀ mi tẹ́lẹ̀. Ó wá dọjọ́ kan, a parí program, torí ṣọ́ọ̀ṣì mi ó máa wá níjọ́ Wednesday báyìí. A wá parí program, ló wá pé òun fẹ́ rí mi. Mo wá ṣáà dá lóhùn, ló wá pé òun ti wá bí rí pé àwọn mẹ́ta làwọn jọ wá, wípé àwọn òun lọ Èkó ni òun wáṣẹ́ lọ, pé gbogbo nǹkan dàbí nǹkan ni, pé ọkọ òun ò kì í ṣe ojúṣe ní ilé. Mo bá sọ fún pé ṣé kò ní èèyàn ọkọ tó lè fi ẹjọ́ sùn ni láti bá ọkọ sọ̀rọ̀. Ó bá ní ọkọ òun ní àǹtí kan lólódó, ó ṣàná òun máa lọbẹ̀. Ìgbà tó lọbẹ̀ tó dé, ó ní ẹni ẹ fún òun ní 20,000. Ó ní ọkọ òun náà òun nígbà tóun dé pé torí pé òun kó ọmọ lọ. Lẹ́yìn ìgbà yẹn ló tún wá sọ fún mi pé ọjà tóun fowó yẹn tà ipò ti tán, pé kò sí nǹkan kan ní Ọwọ́ òun pé òun fẹ́ kó ní ọ̀dọ̀ ọkọ òun. Má sọ fún pé àforítì nìyá tí wò fẹ́ jẹ, àwọn ọmọ ẹni yóò jẹ́. Mo ṣàṣe bá sọ̀rọ̀ nìyẹn.
Oh my
Nǹkan tí mo wá ní agbára máa ń ṣe fún un. Ó yà sọ fún pé ìyàwó mẹ́ta ni òun ní ẹlẹ́kẹta ní ọ̀dọ̀ ọkọ òun táwọn bímọ fún ọkọ, pé bí ó ṣe ń ṣẹlẹ̀ tí àwọn tó kù náà fi ń lọ nìyẹn, pé àtijẹ àti mú dàbí nǹkan tó bá ní rẹ̀ àwọn ọmọ, nǹkan tí ń bá lágbára máa fún un, tó bá níbi ń pa àwọn ọmọ, nǹkan tó bá lágbára tí ń bá lágbára máa fún un. Láti ibẹ̀ ló ṣàti di wípé ìbálòpọ̀ wáyé ní àárín wa. Ìgbà tó yá, mi ò rí mọ́. Nígbà tó máa padà dé, ó ní mi ò rí òun, mi ò béèrè òun, pé ó rí òun ni pé òun lóyún. Ó bá sọ fún mi pé oyún tóun ní, ẹ̀yìn lẹ́ni. Mo níbi báwo báwo ló ṣe jẹ́ èmi mo ní? Ló bá sọ pé òun ò ṣáà ní lóyún kóun má mọ ẹni tí òun lóyún fún. Báwo ni àwa ṣe ṣe? Ó ní ibi tí òun wà lòun ò bímọ sí, ibẹ̀ náà dẹ̀ lòun ó ti tọ̀.
Ṣé ẹ ti gbọ́? Ó ní ibi tí òun wà ni òun ó bímọ sí, ibẹ̀ náà ni òun ó sì ti tọ́, gẹ́gẹ́ bí ànábì Mọ̀ọ́mọ́dù wọn ṣe sọ fún wọn. Àbí ṣé ànábì Mọ̀ọ́mọ́dù wọn kan ló sọ bẹ́ẹ̀? Èmi kan mo sọ bẹ́ẹ̀. Ẹ ṣáà gbọ́ lẹ́ẹ̀kan tí mo play ẹ̀, ẹ mọ̀ gbọ́ lọ.
Ó kù díẹ̀ kò bímọ. Báwo la ṣe wá fẹ́ ṣe ọmọ yìí? Ó níbi tóun ti tóyún, ibẹ̀ náà lòun ó ti tọ́. Ìgbà tó bímọ tán, ọjọ́ kejì tó bímọ ni mo mọ ilé wọn tí mo ra nǹkan lọ fún un. Mo ra búrẹ́dì, tíì àti milk àti pampasì, mo rà lọ fún un. Nígbà tí mo rà lọ fún un.
Àfáà sì lẹ́yìn. Sa ẹ sọ sí pé microphone.
Àfáà ni mí.
Àfáà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ gbàyàwó àfáà.
Àbẹ́ ẹ̀ rí nǹkan bí.
Pásítọ̀ tọ́mọ.
Ó tójú sí mi o.
Ẹ bá a tọ́ oyún, ẹ tún bá a tọ́ ọmọ.
Ó tójú sí mi o.
Ẹ tẹ̀síwájú jì.
Nígbà tí ó wá di ẹlẹ́kẹta tí mo lọ, mo sọ fún pé mi ò lè wá ibi tó bá ti fẹ́ rí mi tó nídìí owó. Ìgbà tẹ̀sẹ̀ ṣe kó mọ́tò tó tún wá sọ pé ọkọ̀ òfowó lẹ́kọ̀ọ́ sówó ní ọwọ́ ẹ̀, ṣó pa owó ọmọ ni? Ó ní owó tóun yá nígbà tó ń fẹ́ ṣèkó mọ́, ipò owó àjọ ni. Ìgbà owó tóun pa lòun dá padà, pé kò sí nǹkan kan ní ọwọ́ òun. Nǹkan tí agbára mi gbé, mo ṣáà ń ṣe fún un. Ìgbà tó wá di ẹlẹ́ẹ̀kẹta tí màá lọ lé wọn, máa pé mi ò lè wá ibi ìmọ̀ òun, tó bá fẹ́ wá gba nǹkan lọ́wọ́ mi, màá wá nígbà yẹn. Ìgbà tí ó máa di pé kọ́mọ yẹn tó pé oṣù 2 ni mo bá rí tó kanlẹ̀kùn ní alẹ́ Friday. Ló bá sọ fún mi, mo rí pé mo níta yẹn, ó ní òun ni ìyá rọ́díà. Kí ló ṣẹlẹ̀? Ó ní ọkọ òun ló na òun. Kí ló dé? Ó ní ọkọ òun ti mọ̀. Báwo lọkọ ẹ ṣe mọ̀? Ó lóun sọ fún àwọn ọ̀rẹ́ méjì lọ́dọ̀ òun, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn àti ẹnìkan táwọn jọ ń wá sí ṣọ́ọ̀ṣì. Ipò òun sọ fún wọn pé ọkọ òun kọ́ ló ní ọmọ ọwọ́ òun, wípé èmi mo ní ọmọ ọwọ́ òun. Mo ní ọmọ tí ó lé mi mo ní tó jẹ́ ń ṣe kó mọ̀ ẹ̀, tó wá ń sọ pé èmi mo ní, báwo ló ṣe ń ṣe lè?
Ẹ lè ṣe kómọ ẹ bọ̀dá, níbo lẹ ti fẹ́ ṣe kómọ? Ẹ lè ṣe. Muhammadu ló sọ fún ọ bẹ́ẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ lè, ẹ lè claim ẹ̀ pé àwọn ló ní, so ẹ lè ṣe kómọ ẹ. Ẹ mọ̀ gbọ́ lọ.
Alẹ́ ọjọ́ yẹn, nígbà tó máa di Monday, àwọn landlord ọ̀dọ̀ wọn, wọ́n wá sí ọ̀dọ̀ àwọn landlord ọ̀dọ̀ wa. Wọ́n wá sọ pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Mo ṣàṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún wọn. Wọ́n wá ní a máa ṣe blood test ni. Níbẹ̀ ni a ti lọ sí hospital láti lọ ṣe blood test. Nígbà tá a ṣe blood test, wọ́n ní group kan náà ní àwa mẹ́rẹ̀ẹ̀rin, pé àfi tọ́mọ bá pósù 6 ká tó lè ṣe Test.
DNA test.
Wọ́n á ní kí n jẹ́ kíyàwó àtọmọ wà ní ọ̀dọ̀ mi. Nígbà tó ní kí n jẹ́ kíyàwó àtọmọ wà lọ́dọ̀ mi, ìgbà tó dọ́jọ́ kejì ni ìyàwó pè mí lórí fóònù pé ọkọ òun trace mi káàkiri o. N bá pé kí ló ń ṣe, ó lóun fọṣọ. Mo nífẹ̀ẹ́ aṣọ tó ń fọ̀ lẹ̀ kò kúrò ní ilé. Ìgbà tí ó dọjọ́ kejì, mo mú lọ sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ tí mo lọ fà kalẹ̀ ní ibẹ̀, torí mi dẹ́n gbàtọ́jú ojú mi ní ọwọ́. Mo gbẹ Èkó lọ. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní pè mí ọ̀hún ní ibi tẹ́ ń lò kó tó di bí àwọn pè mí bẹ́ẹ̀ náà. Mo ṣáà sọ fún ọ pé mò ń gba ìtọ́jú ní ọwọ́ ni, pé mò ń bọ̀ ní. Mo wá dájọ́ tí mo bọ́ pé mò ń bọ̀ lọ́jọ́ Friday. Kí n tó dé, wọ́n ti na alága general ọ̀dọ̀ wa.
Ah! Àwọn alákatakítí, ẹ̀ẹ́dẹ̀ fìjálẹ̀ fún Mọ̀ọ́mọ̀ torí Ọlọ́run. Àbí ṣé ìjìyà tí Mọ̀ọ́mọ̀ ní pé ó wà fún ẹni tó ṣe àgbèrè pẹ̀lú ìyàwó àfáà, ṣèbí iná jáàná mọ̀ ní? Kí ló dé tẹ̀yìn alákatakítí wá wà lọ́nà alága? Ẹ̀wọ̀n wà ń ta alága general torí Ọlọ́run, tẹ wá tẹ kọ́ bí tí ń bo bàbá oníbàbà ẹ. Ẹ̀yin bíbù yìí, Ọlọ́run, ẹ yà wèrè gan-an,
Di wàhálà ládùúgbò.
Bẹ́ẹ̀ ni, mo wá lọ sọ́dọ̀ alága jẹ́nà, mo lọ ń dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ pé kó má bínú kan tó wáyé láti pàṣẹ Ọ̀dọ̀ mi sí wọn.
lọ́dọ̀ yín.
Ibi tí mo ṣáà ti ń bẹ̀ wọ́n lọ́wọ́ pé àwọn tí tọwọ́ bọ̀wé ní station o, pé táwọn bá ti rí mi, àwọn mú mi bọ̀. Wọ́n á ṣàlàyé fún wọn pé ní iléeṣẹ́ Oríyọmí náà wọ́n pè mí, torí ìyẹn gangan náà ni mo ṣe wá, pé tí n bá dẹ̀ kó ń bẹ̀, màá máa bọ̀ ní station. Wọ́n ṣàpé àfi káwọn lọ drop mi lẹ́ni alẹ́ ọjọ́ yẹn. Nígbà tó drop mi lẹ́bẹ̀ẹ́ tán, mo sun ọjọ́ 5 níbẹ̀. Nígbà tí wọ́n máa mú mi jáde, wọ́n bá sọ fún mi pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Mo ṣàlàyé. Wọ́n bá bi ọkọ ìyàwó pé kí ni ọkọ ìyàwó fẹ́ ṣe, wọ́n náà máa gba 5 million.
Yéè!
Àwọn ọ̀rá irọ́ mọ́ àwọn.
Ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ọ ní ọkọ ìyàwó. Ah, ànábì ò kọ́ yín bẹ́ẹ̀ fà. Nǹkan tí ànábì kan sọ fún yín ni wípé kẹ́ ẹ gba ọmọ yẹ, ọmọ ọlọ́mọ tí wọ́n lọ, tíyàwó yín lọ tẹ̀dí sílẹ̀ ń tà tọ́ fún lóyún. Ànábì ní pé kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ ní ọmọ yẹ. Ànábì ò ní ẹ gba 5 mílíọ̀nù. Kí ló dé? Àáfàá alákatakí tí ẹ ṣe á ṣe báwọn torí Ọlọ́run, 5 mílíọ̀nù lọ́hùn lọ́hùn lórí pé ìyàwó yín lọ tẹ́ẹ̀dì sílẹ̀, ó bímọ fún pàìtọ̀. Eléyìí ò dáa fà. Ànábì ò láìkí ẹ ìtakùlà, ẹ bẹ̀rù Allah. Ìṣọ́ Ọlọ́run o, èso Ọlọ́run tí a o, èsì Ọlọ́run tí a o, ẹ bẹ̀rù Ọlọ́run tiwa o. Allah lẹ̀ ń bẹ̀rù o, ẹ̀sìn abẹ̀rù Allah òun náà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń fi Allah wọlé kiri. Ah, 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 Allah wọ́n bínú. Àwọn ọmọ ọ̀sán kóńkó, ọmọ ọ̀sán rẹ ní kókóńkó bá wọn bí tó wà lọ́hùn torí jẹ́jẹ́ rẹ. Kínní ni orí ẹ̀hún Arábù, ìlú Arábù ni orí dá ọ sí jẹ́jẹ́. Ìlú Arábù ni orí dá ọ sí jẹ́jẹ́. Àwọn ọmọ rẹ tó gbé ẹ̀sìn wèrè rẹ wá sí ẹ̀ ìlú wa ń bì, àwọn ni wọ́n mú kóńpó lọ́ fi ń kó bá ọ báyìí. Allah mọ́ bínú, wo bọ́ ti ń wọ́n lẹ̀. Muhammadu, ìwọ ló fà, ìwọ ló fà á o, torí wọ́n ti wá ń béèrè 5 million. Àfà lòun fẹ́ ₦5 million torí pé pàìtọ̀ ó bá ọmọ ìyàwó òun sùn, ó fún lóyún, ó bímọ. Ó ní òun fẹ́ 5 million. Ó ní òun ò fẹ́ ọmọ, pé kọ́ mọ́ gbé ọmọ lọ. Òfó ló nǹkan tí Muhammadu sọ. Muhammadu ní ìwọ ló gbọmọ, ìwọ ló tán ọmọ lọ́mọ. Wọ́n follow, ó gbọ́dọ̀ follow nǹkan tí Muhammadu sọ.
Pé màá sọ 400,000. Àwọn èèyàn mi ṣàṣọ.
Wọ́n tún ná ọ̀nà sí 400,000. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ná bí búrẹ́dì àbí ata lọ́jà Gbági. Wọ́n ná from 5 million sí 400,000. Àbẹ́ ìráyé lónìí báyìí torí Ọlọ́run. Ẹ wo bó ṣe báyé wa jẹ́, ẹ wo bó ṣe fẹ̀ sí wèrè báyé wa jẹ́ torí Ọlọ́run. Nǹkan tí ò lè ṣẹlẹ̀ láyé àwọn baba ńlá baba wa, ẹ wo bó ṣe fi ẹ̀sìn wèrè, bó ṣe fi báyé àwọn ọmọ Yorùbá jẹ́. Ẹ wá ná 5 million 400 ná lórí pé ìyàwó ẹ lọ tẹ̀dí wèrè síta, ó fún pásítọ̀ fún lóyún. Ìwọ wá ló fẹ́ gba 5 million, ẹ wá ná. Ìwọ ní 5 million, òun ní 400. Ah, ó ṣe ẹkún gbà mí, ẹkún ó gbà mí.
Níparí oṣù kẹjọ lóṣooṣù, máa san 30 30 thousand.
Ah, wọ́n tiẹ̀ tún ṣe pay, wọ́n ṣe payment plan, wọ́n ṣe payment plan. Ẹ mọ payment plan. Ah, wọ́n ní báwo la ń pè Nàìjíríà o? Ah, ẹ mọ̀ àwọn tó máa ń gbé kẹ̀kẹ́, wọ́n máa ń gbé kẹ̀kẹ́ àbí mọ́tò kórópè yẹn fún àwọn tó máa ń fi ṣiṣẹ́. Ẹ̀wọ̀n kan máa sanwó yẹn díẹ̀ díẹ̀ tó máa fi tán. Wọ́n wá ṣe payment plan pé ok, 400 tí mo ná sí yẹ o, èmi ò ní 400 tí kò lẹ̀ lẹ́ẹ̀kan náà o, ìmọ̀ san díẹ̀ díẹ̀ ní 30 30 thousand. Pay small small. Ẹ̀hẹ́n, bàbá yìí ló gbà á ní, ah, installmental, yes, ẹ ti understand, installmental payment. Wọ́n san díẹ̀ díẹ̀. Ah, ẹ wo bó ṣe báyé ọmọ Yorùbá jẹ́ torí ẹ̀sìn wèrè. Ojú àwọn èèyàn dẹ̀ là náà, àwọn èèyàn dẹ̀ ṣì ń tẹ̀lé wọn gọ́gọ́ orí wọn, wọn jẹ́ kó work. Elédùmarè fún yín ní ọpọlọ san díẹ̀díẹ̀, yóò dáa fún yín, bàbá mi dín. Elédùmarè fún yín lọ́pọlọ, ẹ̀ jẹ́ kó work.
Nígbà tí a ṣe tán.
Ẹ mọ̀ gbọ́.
Owó kílẹ̀ ń san?
Ẹ nǹkan tó sọ pé àwọn fẹ́ gbà ní.
Tẹ́ẹ̀fì gbàyà àtọmọ.
Nǹkan tó sọ pé àwọn fẹ́ gbà ní.
Oríyọmí Hamzat náà béèrè, ó ní owó kí a lẹ̀ ń san torí Ọlọ́run, kò fẹ́ yé mi mọ́ o. Owó wo lẹ̀ ń san, lẹ̀ ń ṣe small installmental, lẹ̀ ń ṣe san díẹ̀díẹ̀ fún?
Àbí bó wá ní ẹ̀ wá gbà wá torí Ọlọ́run.
Ok.
Mo ṣáà pé máa sọ ìgbà tí ó máa dé ọjọ́ kejì tí wọ́n máa bail mi ní station, wọ́n tún ti wá sí ibi ẹ ti ń dárúkọ mi ní orí rédíò níjọ́ yẹn dẹ̀ ní ₦200 ló wà lọ́wọ́ mi láyé ní ọ̀run lọ́jọ́ náà. Nígbà tí mo máa sọ fún ọlọ́pàá pé nǹkan tá a jọ tọwọ́ bọ̀wé ó má tún ti yí padà, pé wọ́n tún ti wá sí orí iléeṣẹ́ rédíò ń bí yìí o. Wọ́n bá pe ọkọ ìyàwó pé báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́, ṣe bí ó ti fọwọ́ sí owó tí ó máa gbà? Wọ́n bá ní àwọn ò gba owó mọ́, ìyàwó àtọmọ làwọn fẹ́ gbà. Wọ́n ní mo tún yọ̀ǹda.
Ah, ok. Wọ́n bá rí ustaasi kan bá pírísì fún wọn. Ustaasi yẹn bá bẹ̀rẹ̀, wọ́n bá ní, ah, wọ́n gbowó, wọ́n gba 5 million. Ànábì ní ọmọ gbowó, ànábì ní ọmọ ní o gbà, ìwọ ló lọ́mọ òun. Bó tiẹ̀ sì ṣe pé ìwọ kọ́ ló bí, ìwọ ló lọ́mọ òun. Wọ́n wá láwọn ò fowó mọ́, wọ́n ní àwọn ò gbọ́mọ, wọ́n fẹ́ follow, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ follow footstep ànábì wọn. Ó ti yé yín báwọn.
Láti bẹ̀rẹ̀ tí kó wa lọ sí state CID, àtẹ̀mí àtìyàwó àtọmọ tó ti wà mọ́ ilé ń bẹ̀.
Ah, Ó mọ̀ ṣe o.
Ìgbà tá tún máa kúrò níbẹ̀ tó bá pé DNA ní á ṣe nípa àwọn máa ṣèwádìí iye tó wo DNA jẹ́, tó wọ́n bá ti ṣèwádìí àwọn ò pè wá. Nígbà yẹn náà mo tún gbọ́ tó tún pariwo mi ní Praise FM kó tó di pé ìyàwó àti mọ́mì ẹ̀ wọ́n lọ níjọ́ Friday tó kọjá tó sọ̀rọ̀ ní ibẹ̀ pẹ̀lú ọkọ ìyàwó. Àfi bó ṣe di ìgbà tá a tún ṣe program lé nínú ṣọ́ọ̀ṣì tó mọ̀ àwọn Àmọ̀tẹ́kùn wa tó gbébọn dání wọnú ṣọ́ọ̀ṣì wa tó fi wá mú mi wá bí.
Yé.
Ah, rédíò wo la tún gbé wọn lọ lẹ́yìn bí? Kí ló dé tún gbé wọn lọ rédíò mi lẹ́yìn bí?
Àwọn family mi ní àwọn ẹ̀gbọ́n mi, àwọn ni wọ́n lọ sí ibẹ̀.
Ibì kan, ok.
So ibẹ̀ náà ti wá pè mí pé kí n máa bọ̀ báyìí. Nígbà mo dẹ̀ débẹ̀, rí pé mo bá wọn náà, kí ló dé? Mo ní bọ́rọ̀ yìí ti wà ní lórí níbí báyìí. Wọ́n ní pé bẹ́ẹ̀ yẹn pé ti ń pẹ́ jù nǹkan kan, pé kí ni ọ̀dà kò burú. So náà ti wá pé ìyàwó ẹ̀, èyí ìyàwó mi yẹn, ẹ̀ kó ti di ìyàwó bẹ́ẹ̀ yẹn. So náà ti wá pè, so ó dẹ̀ yọjú níjọ́ náà. Gbogbo àtẹ́tà.
Ẹ dìde, máa lọlé, pásítọ̀, máa lọlé, ẹ lọ́mọ yanjú ẹ. Ẹ dìde. I don't do that. Ẹ dìde.
Wọ́n jẹ́ kó Oríyọmí bínú.
Ẹ máa lọ lẹ́yìn. Ẹ tó gba fóònù yóò fún yín ta. Ẹ máa lọlé. Ẹ máa lọlé lálàáfíà yín. Ẹ máa lọlé.
Oríyọmí bá bínú. Oríyọmí ní ọmọ ẹlẹ́lẹ́ tó rán gbé lọ sí another station. Àdúpẹ́, ẹ ṣeun bàbá Oríyọmí, tẹ̀tí ẹ̀ fún tẹ̀tí ẹ̀já rí wọn bẹ́ẹ̀ lè tarí wò yìí. Ẹ ṣeun. Ibi tí àtúbọ̀tán ànábì yín tó sọ ilé ayé àwọn ọmọ Yorùbá tó sọ ọ́ dì ní. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ rúnmọlẹ̀, ẹ máa ń dá o, ẹ gbé yẹ̀ wò, ẹ fi ọpọlọ tí Olódùmarè fún yín, ẹ fi gbé yẹ̀ wò nínú àwọn baba ńlá bàbá wa àti ànábì wọn mọ̀ọ́mọ̀. Lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jọ̀ọ́, ta ni aláṣìṣe? Ta ni ẹni tó jẹ́ aláṣìṣe jù? Torí Mẹ́wọ̀ọ́láká àti Mufti àtàwọn yòókù, wọ́n ń pè wá láláṣìṣe, wọ́n ń pè àwọn bàbá ńlá kú wa láláṣìṣe, wọ́n ń pè àwọn irúnmọlẹ̀ wa láláṣìṣe. This is just a tip of the iceberg. Ẹ tí rí nǹkan kan. Ẹ̀yin alákatakítí, ẹ tí rí nothing. This is the beginning. Ẹ tí rí anything. Ṣe bẹ́ẹ̀ mú Tani Olohun? Ẹ má worry, another Tani Olohun is here and another more, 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 more Tani Olohun is coming out. We will now prove to you bóyá ẹ̀sìn àjòjì ló yẹ kó wà nílẹ̀ wa. Ẹ jẹ́ kí n dá dúró báyìí torí ọjọ́ ti lọ. Àtúmọ̀ ríra ń jọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọlúàbí, ẹ̀yin ọmọ kóòtù òjíire.
Ẹ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Ifá, láṣẹ Olódùmarè. Ẹ̀yin tẹ́ ẹ ṣì wà nú ẹ̀sìn àjòjì, ṣe rí, ẹ̀sìn ìṣẹ̀ṣe ò kí ń polówó. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ò kí ń ṣe wàá gbà, wàá gbà, wàá gba Jésù sáyé rẹ̀ ò wá kiri. Àwọn ìpolówó àìpolówó ò nídìí láti wá sí ìṣẹ̀ṣe o. Ìkanra, ìtara, nǹkan tó sọ ilé ayé family tèmi dà kémi tó kúrò nínú wọn, òun ló jẹ́ kémi bọ́ta, because mo mọ̀ pé there are a lot of people that are not knowledgeable, they are novice. Bọ́n ṣe bá lọ́wọ́ ìyá wọn àti bàbá wọn gbà tó bí wọn, bẹ́ẹ̀ lọ́ ṣe gbà á. Ó ti wá kó sí wọn lórí, and they now thought that they are doing the right thing. Tó bá jẹ́ pé ẹ̀sìn àwọn India ni wọ́n fi wá kó wa lẹ́rú nílùú wa, nílẹ̀ wa, àbí lọ́ mú wọnú ilẹ̀ wa, ẹ̀sìn àwọn India náà lẹ́ẹ̀mọ́ ṣe títí di ọ̀la. Ṣó ti yé yín? Mi ò lè pe ọmọ Yíbò pé mi ì lè máa sọ nǹkan tí mo sọ ìfọ ọmọ Yíbò pé à wá ṣe ìṣẹ̀ṣe Yorùbá, torí àwọn náà níṣẹ̀ṣe tiwọn. Torí ẹ̀ mo ṣe ń fi Yorùbá sọ̀rọ̀. This is strictly for ọmọ káàárọ̀ oòjíire. Ẹ rò ó kẹ́ẹ̀tún rò lẹ́ẹ̀kan sí nínú bàbá wa, àwọn bàbá bàbá ńlá bàbá wa àtàwọn ẹ̀sìn àjòjì wèrè tó gbé wá, èwo ni àṣìṣe inú méjèèjì? Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àjíláyọ̀ o, àsùnláyọ̀, àjíláyọ̀ láṣẹ Elédùmarè. Ire o.